Muyideen, ṣé ìsepára rẹ ti ń gbẹ̀kan, ara rẹ ti ń ṣe súkẹ́súkẹ́ nulẹ̀ òró bí bá sùn. Kò sí sí kéèyàn ó ti máa wọlé tọ̀ obìnrin náà pé anytime tó bá wù ní ó máa sọkọ obìnrin inú ilé, tó jẹ́ pé anytime tó bá wù ní máa ń ṣe ọkọ obìnrin nínú ilé, tí ó máa jarun pa sọ́tún Muyideen, tí ó máa jarun pa sósì, tí ó máa kùlù bọ́ọ̀dì inú ilé, tí ó máa rìndín mọ́, tí ó máa ṣe yéè yéè àyàmú kábí ó ayé eyín ọ̀wá yọ mọ́. Ayé eyín ọ̀wá yọ mọ́. Arábọ̀dá ó sájà tí wàá gbẹ̀kan kẹ́yìn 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 kẹ́yìn. Ẹ dákun, ẹ̀yin àáfàá, ẹ̀yin tí ń gbé Muyideen ìpọ́nsẹ̀, kò wá sẹ́lẹ̀yà kankan táyé rẹ̀ yọ ọ́ lẹ̀ tẹ́ ẹ lè pé tọ̀ Muyideen o, àìgbà ti bọ̀ ní áfúyàrá tó ń gbé o, a tún fún, a tún fi obìnrin náà, a tún fi yá ọ kó o tiẹ̀ mọ́ ọ lò. Rita Ọ̀para, ah, Rita Ọ̀para, God bless you, sweetheart. Kó o tiẹ̀ mọ́ ọ lò ná tí gbogbo rẹ̀ ó fi wá dodidi, kẹ́ẹ̀sì wàá yá lẹ́hà yín kan tó dẹ́ lómi bẹ́ẹ̀nu yín tó kó bíi mẹ́rin tíà. Àwọn ẹlẹ́hà bíi mẹ́rin, ẹni wọ́n ní mẹ́rin lọ́lọ́run wí, àwọn tó ní bíi mẹ́ta, bíi mẹ́rin, ẹlòmíì gan tún kọjá mẹ́rin, ó ní bíi 5. Kò sí ìtẹ́ ẹ lè yànda pé tọ̀ kí bọ̀dà sájà bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ràn rẹ̀ ni ń sì ń kírun lẹ́yìn yín, ó ti kí bíi jímọ̀ mélòó lẹ́yìn yín, kó tiẹ̀ mọ́ bá yín fomi lò díẹ̀díẹ̀ pé kó máa sì mọ́nẹ́jì rẹ̀ náà ń gbò bá sì yá. Bó sì ṣe ọmọ yín obìnrin náà ni ó bá ti tó ti ṣe dáadáa, tó ti lọ́mú láyà, kẹ́ ẹ wá wò sùnsùnsùn, kẹ́ ẹ nítọ̀ ìwọ bọ̀dọ̀ ń sájà yìí ọ ọ̀yá gba èyí eléyìí o, àkọ́bí rèé o, bá sì jágbé gbẹ̀yìn lẹ́ẹ̀bà gbé fún pé mọ́ ọ wọlé, mọ́ ọ jáde, mọ́ ọ fomi lò ó bẹ́ẹ̀, kọ́kàn rẹ mọ́ bá a sí ní Àgbàlá Gabriel mọ́. Kí òwe tí àwọn àgbàlagbà máa ń pa pé ibi tí ọkàn, ibi tí ìṣòro èèyàn bá wà, ibẹ̀ ni ọkàn èèyàn wà, kírú òwe yẹn kó mọ̀ bá wá sí ìmúṣẹ. Torí ibi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa ń wà, ṣé kìí ṣe wípé òun náà ló fẹ́ máa pa gbogbo explanation ilé báyìí? Torí gbogbo rẹ̀ ti ń dìsí kọ́ọ̀mù ara wọn bí àṣà àyàtúndì, ọ̀rọ̀ yìí ọ̀yẹ́ wa mọ́. Kí gangan ló fa gbogbo ọ̀rọ̀ ìyàwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Torí wọ́n fúnra rẹ̀ náà ló pé ìyàwó rẹ̀ òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ah, ṣé mo rántí? Mo sì ní voice note yẹn ná. Ó ní ìyàwó rẹ̀ òun ló sì dá gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, olóun ló dálẹ̀. Obìnrin tó yẹ pé òun ló dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, kí ló wá débọ̀dà sájà tí kíní rẹ̀ tí wàá ń wù ọ́ sí, tí ìbá ṣe pé ara rẹ̀ ti gbẹ̀ kan? Tí ẹ bá ṣe pé kíní ti ń ro, ó ti ń ro ọ́, ó ti ń ro ọ́ nú, àbí òní ti ń ṣe ọ́, ó ṣe ọ́ gìsìgìsì, ó ti ń ká mọ́ pílò. Ṣé èsè pójú ó ti ń rọ̀ dáadáa Nàìjíríà? Ṣé èsè pátẹ́gùn ti ń fẹ́? Torí tí ọba wà nú ooru, ó lè mọ̀ rántí obìnrin. Bó tutù díẹ̀ bá ti na wọ́n gan ni wàhálà ó dé, ní wàá rántí pé ó mọ̀ lómi kan bì kan. Àwọn mò ń bọ̀ ná sọ́dọ̀ àwọn èèyàn tí mo ń kọrin kan tó mọ̀ pé pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa, bẹ́ẹ̀ ò bá rí wa ẹ ò ní lè sùn. Ẹ pàtàkì lóbìnrin, ó yá, ẹ máa tọ́jú, torí bẹ́ẹ̀ ò bá rí wa ẹ ò ní lè sùn. Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Ah, ẹ understand? Bẹ́ẹ̀ ò bí ọkùnrin mi ò bá tí ì ráwọ̀ ọbẹ̀, wọn ò ní lè sùn. Èmi náà mo ti ń sọ ọ látọjọ́ ẹ̀. Ọ̀ wọ́n lójó tí ń rọ̀ Nàìjíríà, mọ́mí Christiana Adéníkẹ́, ọ̀ mo ti sọ wàláì bó tútù bá ti, torí ìgbà tí ooru mú Nàìjíríà yẹn, tí àwọn kan sọ wípé wọ́n ń jókòó sí iwájú ìta Wọ́n ń domi sára tá ara àwọn content creators oríṣiríṣi. Ìyàwó mi fún láyọ̀ òdùkọ, ìyàwó tó ń fi mí sí ìyá ọkọ rẹ ló mọ̀ fi ń sí ẹ̀yẹ. Tí ngbà tí wọ́n ń rọ omi sí inú láìlọ́ọ̀nù tí ẹ mọ̀ àwọn content creators wa tó máa ń fi ìgbálẹ̀ tí wọ́n fi ìlú tí wọ́n láwọn ń sùn sábẹ́ rẹ̀, wàhálà ẹ̀ ẹ̀ èèyàn lè ronú obìnrin. Time yẹn làwọn ìyàwó ilé tí àwọn ìyàwó ilé tó wà ní Port Harcourt tí wọ́n jáde síta. Mummy Bọ́láńlé, ẹ mọ̀ ẹ Bello, ẹ mọ̀ yọjú lójú window, tó ń sọ yí pé àwọn yí pé no, pé ẹ ẹ ní ìyàwó àwọn ọkọ àwọn ò bá wọn sùn dáadáa. Ṣe é rántí? Ooru ló pọ̀ débẹ̀ táwọn obìnrin ní Port Harcourt jáde. Àwọn obìnrin kan ní àwọn state kan jáde tó ń sọ pé kò síná, ooru tún mú, àwọn ọkọ àwọn ò lè ṣe bí ọkọ nínú ilé. Ṣùgbọ́n ní ìsìn, òtútù ti mú, àwọn ọkọ ti padà sẹ́nu iṣẹ́. Oh my God, oh my God! Ah, Muyideen ò wá rí iṣẹ́ ṣe. Ah, ara Muyideen wá gbẹ̀ kan. Kí ló dé? Muyideen tó jẹ́ pé ó ní olóbìnrin dòrí ló ṣe ń gbà kan náà, nítorí bá ti rí ìyàwó báyìí, gbogbo tó ṣe ń tán báyìí, yóò mọ̀ rẹ́rìn síkìsìkì ní ìyàwó mi. Ó sì sọ̀rọ̀ sókè, ó rò bíi pé wọ́n kàn sílẹ̀ ni, kò mọ̀ pé òun ò ní ráìfà tínú rẹ̀ dùn. Wàhálà ẹ̀ ó lè bóyá Muyideen ẹ bọ̀ kára rẹ̀ ti gbẹ̀ kan ṣe. Ẹ rántí pé lábẹ́ bíríjì, ó ní òun ò bóbìnrin sùn rí. Ó máa ń parọ́ pé òun ní girlfriend. Ó ti gbàgbé pé ó ní béèyàn bá la bóbìnrin gan bá la kìíní ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀, ó lóun ò lè torí ìbọ̀ débi pé òun ò fi kìíní ìdí òun sí. Ó ti gbàgbé pé òun sọ bẹ́ẹ̀. Ó ti wá lóun ní girlfriend. Lọ mú girlfriend yẹn tó fẹ́ fẹ́ lábẹ́ lórí bíríjì yẹn, lọ mú, lọ mú, lọ bá a sùn. Ìjà ò sí ń bẹ̀, ara rẹ̀ ti gbẹ̀ kan ni. Lọ́rẹ̀ wá wọmi àwọn tó ń gbèjà rẹ̀ yìí ní kán fún ẹ lọ́mọ wọn, káwọ ẹni tó lè fún kó lè yọ̀ǹda ọmọ wọn fún ẹ. Ní kán tiẹ̀ fún ọ lọ́mọ wọn, kó mọ̀ tiẹ̀ tí ì bá sùn, kán gbé ọmọ wọn lẹ̀ báyìí, kó kíṣì, kó kíṣì, kó kíṣì. A fẹ́ wo èyí tó fẹ́ fún ẹ ní ọmọ wọn, kó gbé pé àkọ́bí òun lélẹ́yìí àbí last born rèé, tó sì dá tó dá pé tí ò ya abirùn, tí ò kàn lápá, tí ò rọ lẹ́sẹ̀, tí ò fọ́ lójú, tí ó sì máa ṣe èbórú tíyàwó rẹ̀ sọnù léwu, tí ó sì gbé ọmọ rẹ̀ lẹ́ẹ̀ báyìí, tí ó sì pé kó kíṣì ẹ̀, kó kíṣì ẹ̀, débi pé yóò ní kó wọlé, tí ó bá ní jálẹ̀kùn mọ́ ọ lórí pé kí ló fẹ́ ṣe yẹn, ayé rẹ̀ ṣètò, ayé rẹ̀ ó máa jẹ́ káyé rẹ̀ ó ṣe kinní kan. A ní mò ń rò wípé ìyàwó Muyideen gan, tí ẹ bá ṣe wípé bí Ọlọ́run bá ṣe kọrin àjò nílé ayé yìí, mo rò pé kí ló ṣe obìnrin gan. On a good day, yẹn á rò pé ṣé ìfẹ́ náà lórí for real? Ṣórówó kan lọ́wọ́ Muyideen ni? Rárá. Àbí ṣé torí wọ́n kọ́lé fún Muyideen ni? Báwo lobìnrin tó wà bá ó wà òkè náà tó máa ṣe fẹ́ ru Muyideen? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, ìyàwó lòun ò ṣe mọ́, ọkọ náà lòun ò ṣe mọ́. Ẹ mọ̀ bí tí sórí yẹn wọ́ sí dé. Àáfàá tán pè ní lẹ́gbàá yẹn, ẹ ti mọ máa yẹn, ó wá ṣètò, ó wá ní kíyàwó Muyideen pé òun tó bá fẹ́ padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ṣẹ́ni téèyàn bá ti ní ọpọlọ, ẹ má jẹ́ kéèyàn máa fi ọpọlọ rẹ̀ sábẹ́ abẹ́ àtẹ́lẹsẹ̀ kó máa fi talẹ̀ báṣubàṣu. Ọlọ́run ọba ó ní pé èèyàn bá ní ìdí ọgbọ́n, ó ní kó béèrè. Ó lóun Ọlọ́run tó máa ń fún yàn lọ́gbọ́n, ó lóun ó fún. Nǹkan burúkú ni kéèyàn má lè béèrè ọgbọ́n lọ́dọ̀ Ọlọ́run fúnra ara ẹ̀yìn gbọ́ lóhun. Àáfàá tó ṣètò yìí, àáfàá yẹn sọ wípé wọ́n ṣe marriage, wọ́n lọ registry. Ẹ máa gbọ́ o, church wedding, ẹ ṣe church wedding, ẹ ṣe court marriage, méjèèjì lẹ ṣe. Àáfàá wa ń jáde, àwọn àáfàá wa ń jáde wípé pè mí, pé nọ́mbà mi, àbí kó pé Ṣèyí Fọlọ́nṣọ́, àbí kó pé àáfàá Ajígini, kó lè padà sọ́dọ̀ rẹ̀, ọ̀dọ̀ ọkọ rẹ̀ ní yàrá kan tó ń gbé. Ṣé ẹ mọ̀ pọ́n gbọ́n làwọn àáfàá yẹn ń dá? Àwọn àáfàá yẹn ń dọ́gbọ́n ni. Àti ẹ̀fẹ́ wo àní ẹ̀ ti ẹ̀ fún lẹ́lẹ́hà kan. Ṣebí ní mùsùlùmí mẹ́lọ lọ́hún wí. Gbogbo plans tẹ́ ẹ bá ní fún ẹ, má wulẹ̀ fi gbá game. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn méjèèjì wà legally married.
So ní ìsìn báyìí, ìyàwó ni kó wá máa pẹ̀yìn àáfà. Ẹ̀yin àáfà, níbo lẹ wà nígbà tó ń ṣèyàwó? Níbo lẹ wà nígbà tí wọ́n so wọ́n pọ̀? Owó oṣù lẹ gbélẹ̀ ni àbí ìdọ̀bálẹ̀ lẹ fi ra ìyàwó? Ọ̀rọ̀ yóò yé mi o. Owó bàbá gbọ́n lẹ sọ ni àbí owó ìyá gbọ́n lẹ fi sínú envelope? Ẹ wá ń lo ṣọrùn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ̀yin lẹ wá tún sọ pé ìyàwó téèyàn fẹ́ níṣu lọ́kà, tó bá fẹ́ rí ọkọ ẹ̀, kó kọ́kọ́ pe ẹ̀yin náà. Ẹ̀yin wá jẹ́ alágàtà, intermediary láàrin ọkọ àti ìyàwó. Ẹ ti ẹ ń so yìngì nìyẹn, àbẹ́ ń tú yìngì. Ẹ wá ní kó mọ bọ̀ yẹn, yàrá kan tán gbà fọkàn rẹ kánjọ lọ mọ mánéèjì ń bẹ̀, yàrá kan nìkan ti bẹ̀rẹ̀. Kinní kan tó dá mi lójú ni wípé Ọlọ́run ọba mi ò sí ní àbòsí. Ó lè pẹ́ ni, ó lè yá ni. Lórí ìkànnì tá a wà yìí, bọ̀dá chájà sì ń bọ̀ wá bẹ̀bẹ̀. Wàláì, àbí tí kò bá sí Ọlọ́run ọba mi mọ́ lókè ló yà kú, torí Ọlọ́run ò fẹ́ àbòsí. Ó sì ń bọ̀ wá bẹ̀bẹ̀, a tún máa padà wá látún máa bẹ yẹyẹ pé ẹ dáríjì. Ẹ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí adájọ́ àgbà mọ́jọ́ bá jẹ orí ìkànnì yìí tí mo mọ̀, ẹyọ kan yẹn tí mo mọ̀ tó dájú ni. Nítorí àṣìṣe tí ò lọ́gàá tó burú jù lọ nínú àṣìṣe yẹn, òun ni Muyideen ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ kọ́lẹ̀ pé yóò sì ń padà bọ̀. Oògùn kan o, èpè kan o, wàláì kì í ṣoògùn, kì í ṣèpè, Ọlọ́run ọba mi ò sí ìdí àbòsí ni. Ṣé oríru obìnrin yẹn tó bá fi sílẹ̀, bẹ́ẹ̀ bá túká lónìí, bẹ́ẹ̀ ṣe pínyà lónìí, Ọlọ́run ọba mi mọ̀ọ́mọ̀ ó mọ̀ bó ṣe máa ń dá ẹni tó bá jàre, Ọlọ́run máa ń dá ẹni tó bá jàre, Ọlọ́run máa ń dá láre. Ọlọ́run máa ń compensate irú ẹ̀dá báyẹn. Sórí gbogbo àwọn games tí àwọn èèyàn ẹ̀ ń gbá, àwọn àáfàá yẹn, àwọn àáfàá sọnù, àwọn ajígini, arìngini, arìnginigini wọjà, gbogbo games tó ń gbá yẹn, gbogbo ẹ̀ máa fail lọ́jọ́ kan. Sórí gbogbo ẹnu tó o fi ń sọ pàdégún lónìí, ó ṣe máa fẹ́nu yẹn gbolẹ̀ lórí ìkànnì táwa yìí, tí ó wàá máa tú àṣírí àwọn tó wà nídìí ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n fẹ́ báyé mi jẹ́ ni, nǹkan báyìí ni wọ́n ṣe fún ọ, wọ́n fẹ́ báyé òun jẹ́, ó sì máa padà sọ wọ́n fẹ́ báyé ọ̀tá rẹ̀ jẹ́ ni, àwọn báyìí ló wà nídìí ẹ̀, wàá sì pẹ́ wàá fẹ́nu kà, torí kò sẹ́ni tó ṣerú ẹ̀ rí tí mo gbọ́ nínú ìwé ìtàn mọ́mí Adéké Benson ṣẹ̀wà tó mú jẹ, because a rí pé script ni wọ́n kọ fún ẹ, wọ́n kọ́ lé ẹ lọ́wọ́ ni. Ìgbà tá a bá láa dákẹ́, tí a bá láa dákẹ́ pa àsọ̀rọ̀ kankan mọ́, ẹ rí wípé tátẹ́gùn bá ti fẹ́ sílẹ̀, tẹ́ ẹ sọ̀rọ̀ àgbàlá mọ́, tẹ́ ẹ sọ̀rọ̀ Muyideen mọ́, Ajígini ló máa tún kọ́kọ́ bẹ̀rẹ̀, á tún dìde. Ajígini o need attention. Mo rí pé ó ṣáà ń fẹ́ kágbàlá Gabriel jáde kó sọ̀rọ̀, ó máa dárú ẹ̀ lóhùn, ó lè dárú ẹ̀ lóhùn náà. No, Àgbàlá Gabriel lè máa roll in the mud pẹ̀lú ẹ̀ náà. Explanation fẹ́ kó ṣe. Mi ì ní fẹ́ kẹ́ ti Àgbàlá Gabriel, torí ó rẹ̀ yí pé ẹ ti ń ṣe kọjá àyè yín. Mo sọ̀rọ̀ kan f'Àgbàlá Gabriel, mo ní Àgbàlá Gabriel, mo ní daddy, mo ní gbogbo nǹkan tí Muyideen ṣe yìí tó ń sọ yìí, mo láwọn èèyàn sọ wípé ó yẹ kẹ́ ẹ ti lọ gbé, kẹ́ lọ arrest ẹ̀. Ó láwọn èèyàn sọ fáwọn náà, àwọn èèyàn pé àwọn wọn sọ fáwọn, but nǹkan táwọn ń rò ní wípé Muyideen Táwọn lọ mú lórí bíríìjì, lábẹ́ bíríìjì. Etí wo ló ń gbọ́? Báwọn wá lọ gbé, wọ́n wá lọ ń charge fún defamation of character. Àánú ẹ̀ kàn ṣàwọn ni. Mo léèyàn ọlọ́mà nìyí o. Mo léèyàn ọlọ́ọ̀ nìyí o. Mo ní but téèyàn bá ti ṣe déjú kan, ẹ má bínú. Mo ní but téèyàn bá ti ṣe àṣejù débì kan, mo léèyàn máa ń take action nírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni. Mi ì fẹ́ kó take it for granted. Mo nítorí ó ti béèrè fún nǹkan báyẹn, then ẹ ti fẹ́ràn ẹ̀ jù. Ẹ ń rò wípé ilé tẹ́ fọwọ́ ara yín kọ́, ẹ fẹ́ fọwọ́ ara yín wo. Mo ní mo understand. Mo ní but ibi tọ́rọ̀ dé ń lọ yìí, kò sígbà tí wọ́n ní arrest ẹ̀ tó máa lọ sign undertaking. Mo ní pé ẹ ti ń gentle jù lójú mi. Mo ní mo ṣe sọ pé mo gentle tó yìí, tí wọ́n bá ti ń ṣe pẹ̀lẹ́ kínní, pẹ̀lẹ́ kejì, pẹ̀lẹ́ kẹta, lára pé mo gentle náà ni mo ti máa gbé ìgbésẹ̀ pé mi ì fẹ́ wàhálà. Àwọn nǹkan tá a sọ pọ̀, mi ì ní sọ, mi ẹ má jẹ́ ń sọ ju báyẹn lọ fún yín. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣe ara àwọn àáfàá yẹn, wọ́n fẹ́ máa fi irú àáfàá ajígini. Ta ló mọ ajígini arìngini tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tẹ́ bá lọ wádìí ẹ̀ dáadáa, ajígini ṣe àwọn bí pásítọ̀ kan, ìkan lára àwọn àáfàá yẹn, àáfàá Àfọlábí àbí kí ló ló ń jẹ́, Abdulganiu Afọláyan, tó ṣe lọ́jọ́ máa yẹni nìyẹn. Tá a mọ̀ pé pásítọ̀ Ayẹni òun lorúkọ tó fi sí, tó fi ń jẹ́ ọmọ Ayẹni everywhere, even though ní mọ́ṣáláṣí. Èyí tó lòún jẹ́ ajígini iná, ẹ lọ wádìí dáadáa, ṣé ìṣe pọ́dọ̀ àwọn ajígini ló ti gbàgbára? Bóyá bàbá ajígini kan ló ń lò tóun náà lọ fa ajígini sí i. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn o láwọn Muslims yẹn. Àwọn kan lára wọn, gbogbo wọn kọ́, àwọn èèyàn dáadáa wà lára mùsùlùmí wọn, ẹ má ṣì mí gbọ́. Àwọn kan, ìdí mo sọ bẹ́ẹ̀ ni pé òun náà ló jáde tó sọ wípé Àgbàlá ẹ pé Muyideen kò gbọdọ̀, kò lè change orúkọ, pé yóò sì mọ jẹ́ Àgbàlá Gabriel lọ. Ajígini, ṣé wọ́n máa ń kẹran mọ́ ẹran kíkan kọ̀ọ̀kan pa ni? Wáì tó jẹ́ wípé Àgbàlá Gabriel náà ló fẹ́ máa jẹ́? Wọ́n ti lálà Àgbàlá Gabriel ò dáa. Kò sí nǹkan tí ò sọ nípa Àgbàlá Gabriel. Ó lágbàlá Gabriel fẹ́, ó ń lépa ẹ̀mí òun. Ó lágbàlá Gabriel fẹ́, ó gbàyàwó, ó ń báyàwó òun sùn. Ó ní Àgbàlá Gabriel ó ń talẹ̀ ìjọba. Ó ní Àgbàlá Gabriel ṣe kinní kan. Ó sọ a lot of things nípa Àgbàlá Gabriel. Ṣé kò lè fa Àgbàlá Gabriel lẹ́yìn? Ní Ìsẹ̀yìn náà dẹ́ sọ pé Àgbàlá Gabriel ò dáa, wípé ó ní the freedom. Ẹni tí wọ́n kéèjì sínú, wọ́n lè kéèjì èèyàn sínú golden kinní kan tó yóò bá ní freedom, tó bá yẹ pé wọ́n bá gbé sórí igi tó wá ní freedom dórí igi lọ, ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà. Fine, ó ti wá ní freedom báyìí lórí igi tẹ́ gbé sí yàrá kan. Kájọ máa gbádùn lóní yàrá kó lóbó. Bí mo rí yẹn kọ, ẹ tó bá mo rí yẹn kọ, kó pè wọlé kó bá mi kọ. Lóní yàrá kó lóbó, lóní yàrá kó lóbó, kájọ máa gbádùn nínú yàrá kó lóbó. Wọ́n sì lọ so wọ́n jọ ń gbádùn nínú yàrá kó lóbó. Ẹ tó bá mo rí yẹn kọ, mo láìkè orin yẹn o. Ẹ lè wá tẹ bá ti pè wọlé kẹ́nìkan kọrin yẹn fún mi. Ẹni kó máa bọ̀ nínú yàrá kólóbó. Ìgbà tó lọ́n dẹ̀ ti wá ṣe ẹlẹ́yìn yín ló ti pé ló ti kí jímọ̀ bíi mélòó kan lẹ́yìn yín báyìí. Dẹ̀ kí ló wá dé? Ajígini wọ́n mo bá wí o. Kí ló dé tó wá dé tí ẹ̀ wá lè fún Muyideen lórúkọ tẹ̀yìn ń jẹ́ Muyideen Ajígini, tàbí kó máa jẹ́ Muyideen Fọlọ́runṣọ́? Why using Àgbàlá Gabriel? Ẹ ti ní ìwọ náà ló sọ Ajígini nígbà tí Ṣèyíkì ló sọ Fọlọ́runṣọ́ sọ pé ńgbà torí àwọn ò dàrú, táwọn ò ya wèrè, àwọn wà pé kó padà sí ṣọ́ọ̀ṣì. Ẹ fẹ́ kó padà sínú ṣọ́ọ̀ṣì, ẹ dẹ̀ yọ orúkọ ṣọ́ọ̀ṣì kúrò lẹ́yìn ẹ̀. Ẹ yọ orúkọ church kúrò lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ kó dá dúró. Muyideen Ajígini, Muyideen Ṣèkì Fọlọ́runṣọ́ ló bá tán. Lóhun tó ń rùn ewu làbúrò wá sọ pé láíláí kò lè yọ wáyé tó fi jẹ́ orúkọ olórúkọ. Ẹ fẹ́ kó yà jẹ́ ni. Gbogbo pílánì yín tẹ́ ẹ dẹ̀ ní lórí ọ̀rọ̀ Muyideen àtẹlẹ àtìyàwó ẹ̀ tẹ́ fẹ́ kó fìyàwó ẹ̀ sílẹ̀ kó lè fẹ́ Muslim àbí àti ẹ̀fẹ́ wẹ́n tó fẹ́ fún gbogbo ẹ̀ ló yé wa. Game plan ìtẹ́ gbé jáde sí ẹ kó máa bọ̀ ìgbà tó bá yálẹ̀ sọ pé ìyàwó ẹ̀ ni ò wá o. Ìdí nìyẹn tí Muyideen fi divorce ẹ̀. Àmọ́ gbogbo plan yìí, ajígini, arìngini, arìngìnìngìnì wọjà, ah, gbogbo ẹ̀ ló yé wa. So Muyideen Ajígini Fọlọ́runṣọ́, ah, inú Afẹ́mi Káyọ̀dé, mo dẹ̀ láìkí bẹ́ẹ̀ ṣe kọ́ o. Muyideen Ajígini Fọlọ́runṣọ́, orúkọ ṣé orúkọ yìí ò wá kò dùn, ó dẹ̀ gùn dáadáa. Muyideen Àgbàlá Gabriel, Muyideen Ajígini Fọlọ́runṣọ́, so méjì méjì ni now. Very good. Ẹ jẹ́ bá mi tẹ love and like forúkọ yẹn. Kí lẹ̀ sọ? Wọ́n ní what is Muyideen's father's name? Ṣé Dáúdà kan ló ń jẹ́ ni àbí nǹkan ní Dáúdà bíi dàda bí nǹkan ni bàbá rẹ̀ ń jẹ́. Wọ́n gan ò lè kò ń gan wà proud láti jẹ́ orúkọ bàbá ẹ̀. Ní tí ẹ bá fẹ́ contribute, ẹ bá wa contribute. Ẹ jọ̀ọ́, Muyideen dàda, ẹ jọ̀ọ́, ṣé kí Ọlálérè Ọláwọ̀nyí, God bless you. Bàbá Bánkẹ́fà ṣe wà ṣé ní Onípẹ̀dé Ọmọlọ́lá Adéyẹmọ, God bless you. Ẹ tó bá fẹ́ pè wọlé, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa gba ìyàwó Muyideen lámọ̀ràn. His name is Dada. Ẹ̀hẹ́n. Ṣé kí Muyideen Dada, ẹ̀hẹ́n, mo ṣáà pé bíi Dada bíi Dáúdà ní jẹ́. Ẹ dákun, question mi lélẹ̀. Ṣé kí Muyideen, ẹni tó bá máa pè wọlé o, ṣé kí ìyàwó Muyideen, àwọn àfáà ní kó máa bọ̀, ẹ̀yin ni kẹ́ ẹ dáhùn, ṣé kó máa lọ? Ṣé wọn pé Bíbélì gan sọ pé àwọn tí Olúwa ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n o, kí wọ́n jọ gbé lọ́jọ́ alẹ́ wọ́n ló dára bẹ́ẹ̀. Ní ìsìn báyìí wọ́n ní kó máa bọ̀, ṣùgbọ́n ibi tó yà mí lẹ́nu dé ni wípé àwọn àáfàá yìí, wọn ò tiẹ̀ jókòó kí wọ́n rò wípé lady náà ní family, because ní ilẹ̀ Yorùbá, àwọn èèyàn ti ń rí, wọ́n ti ń pè nílẹ̀ Yorùbá, ó yẹ kán lọ bá family ìyàwó ẹ̀ ló kọlà. Adúpẹ́ mà, ẹ ra mà.
Ẹ pẹ̀lẹ́ mà, yes ma.
Yes ma.
Yeah, mo kàn fẹ́ bá yín dá sí ètò ni.
Ẹ bá wa dá sí mà.
Ìyàwó Muyideen lèmi fẹ́ sọ̀rọ̀ ń pè.
Ok, à ń gbọ́ mà.
Ẹni kí ìyàwó Muyideen kó má file fún divorce o. Muyideen ni kó file fún divorce. Because marriage yẹn deceit ni. Muyideen parọ́ tán jẹ ni. So in any form or shape, kó má file fún divorce. Muyideen ni kó lọ mú divorce paper wá. Á bá wa ń bíbà.
Á bá wa ń bì.
So kíyàwó ẹ̀ má file, kíyàwó ẹ̀ dẹ̀ má lọ bá, because ó dangerous. Kó má lọ bá. Nǹkan tó jọ sign kọ́ nìyẹn. Nǹkan tó jọ kọwọ́ bọ̀ kọ́ nìyẹn. Ìyẹn ń ṣe for better for worse. Ìyẹn kì í ṣe for better for worse.
Kó má lọ, kó má lọ, pó dangerous.
Kó má
Ó dà, ẹ ṣé mà. Ọ̀rọ̀ pó dangerous yẹn, mo fẹ́ kí yín lẹ́yìn.
Tí Muyideen bá rí i pé ó ti sún ohun tó ló níyàwó pọ̀ lára
Ó pọ̀.
Bọ́n ṣe pọ̀ yẹn náà ló ṣe dá. Ṣe ni kó lọ mú divorce paper wá.
Kíyàwó ẹ̀ dẹ̀ mọ̀, kí ìyàwó ẹ̀ kó máa gbàdúrà pé kọ́lọ̀ ń kó bóun kó sí Muyideen nínú, kó lọ mú divorce paper wá ní.
Kíyàwó ẹ̀ máa gbàdúrà kí Ọlọ́run kó sí Muyideen nínú.
Kó gbà àwẹ̀ pẹ̀lú ẹ̀gàn sẹ̀.
Kó tún gbà àwẹ̀ pẹ̀lú ẹ̀ pé kọ́lọ́run bá wa kó sínú, kó lọ mú divorce paper wá o.
Divorce paper wá.
Alhaji Fancy G, okay.
Ìyẹn lèmi ní kí n kọ́.
Ẹ ṣé mà. God bless you ma. Ẹ jẹ́ wò ó ní tí mo fẹ́ fi kí ọ̀rọ̀ wọn lẹ́yìn. Ah, bóyá ó wà ń bí o. Ẹ jẹ́ kí n lọ wá ń fọ́. Ah, ó ní voice note kan tó mo fẹ́ mo ń bọ̀ nà 140, mo ń bọ̀ nà.
Tó ti pèyàwó ẹ, tó ti pèyàwó ẹ. Ẹ ṣebí fóun kan ló fi pè mí, ò dẹ̀ pèyàwó ẹ kó fọkàn balẹ̀. Kò mọbi tó wà náà. Kó pé kó náà fọkàn balẹ̀ pálàáfíà ló wà. Mo ti gbọ́, ẹ pè mí padà in 2 hours.
Ẹni tí wọ́n sọ fún pé kó pe ìyàwó ẹ̀ tó ń sọ wípé à àní tóun bá ti kó oró, wọ́n ń sọ fún pé kó pe ìyàwó ẹ̀, ó abandon lady yẹn. Kò pé ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, orí social media ló ti ń gbọ́ wípé nǹkan báyìí báyìí ni ó ń ṣẹlẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé, nínú àwọn voice note náà tá a play nígbà yẹn, ó sọ pé ìyàwó òun ló dá gbogbo wàhálà ẹ̀ sílẹ̀. Muyideen jẹ́ ká mọ̀ pé ó níyàwó òun gangan ló dá gbogbo wàhálà ẹ̀ sílẹ̀. Ó nítorí pásítọ̀ ti free òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé kò léwu ìyàwó tó sọ pé òun ló dá gbogbo wàhálà lẹ̀? Hello, hello sir.
Ẹ kú ètò mà.
God bless you, sir.
Àdúgbò mà, ẹ ra mà.
Yes sir.
Ṣẹ́rí nípa tìyàwó Muyideen nìyẹn. Ẹ má jẹ́ ká fún nímọ̀ràn pé kó lọ. Ṣẹ́rí àwọn àáfàá yẹn, wọ́n ní termination tí wọ́n fẹ́ ṣe.
Wọ́n fẹ́ wáyàwó fún ni.
Ṣẹ́rí tí ò bá yẹ kó máa ní tó fẹ́ ṣe owó ràbùrọ̀ wá sórí social media wa máa pariwo. Síbó yẹ kó pè tó bá wá pè kó wá fi ó fi ọ̀rẹ́ sí fọ́ yẹn recording, kó wá record ẹ̀ ibi tíyàwó, ibi tó ti pè yàwó, tíyàwó sọ pé òun ò lè wá, òun ò lè ṣe kí ló kọ ìmọ̀ràn tó ti fún un àbí tí wọ́n ti bá gẹ̀yẹn sọ ó yẹ kókó sọ lẹ́yìn ni. Tí ìbá ti pé wọ́n ní àbòsí ìjàmbá kankan tí wọ́n fẹ́ ṣe sẹ́mi yìí pé àfa àrígini àrígìnìgìnì wọjà bí wọ́n fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ kó rígìnì wọjà ni òun ni wọ́n dọ́gbọ́n rẹ́ ní ṣe náà wọ́n dọ́gbọ́n fẹ́ ṣe tí wọn ò fi pé tí wọ́n fi ń lọ sórí social media lépè.
Ìyàwó ìyàwó èèyàn.
fún nínú Gbanímọ̀ràn pé wáyé kó ní social media
Ní social media.
Kọ́ bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ní jàǹbá kan yẹn fẹ́ ṣe nítorí àwọn àáfàá yẹn bẹ́ẹ̀ ṣe ń wo wọn, aláburú ni wọ́n o. Aláburú gbà ni wọ́n. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ṣé ibi tí bó ṣe yẹ kó rí nìyẹn, tí bó ṣe yẹ kí wọ́n rí nù. Kó àjọ bá láwọn òmù ìrọ̀sẹ̀ ni ẹ rí i pé tẹ bá wo voice ìgbà tí àwọn tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ wọn lẹ́yìn fáìtì rẹ̀, ẹ rí i pé àfáàrí gini ni. Ẹ bá wo voice, àfáàrí gini ní sọ̀rọ̀. Òun ló jẹ́ kí wọ́n lè sọ fèsì ara wọn. Ẹ rí i pé Muyideen nìkan wọn sàfáàrí gini ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ níjọ́ náà. Alábòsí ni wọ́n, ẹ má jẹ́ kí wọ́n lọ, ẹ má jẹ́ kó lọ sọ́dọ̀ rẹ̀ o.
Ẹ ṣeun sir, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa sir. Yes sir, God bless you sir. Àwọn bàbá wa ní ká mọ̀ jẹ́ kíyàwó lọ. Òótọ́ ni kíní yìí dàbí ìgbà téèyàn níyàwó, ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà. Ṣé orí social media ló yẹ kó o ti wá máa sọ pé ní kíyàwó mi wá bá mi ìlú? Ìyàwó tó fẹ́, ìyàwó yẹn kì í ṣe pé kò níran. Ó níbi tẹ agboolé tẹ ti lọ tọrọ ẹ̀. Ó ní ìyàwó, ní bàbá, ó níbi tẹ ti lọ tọrọ, ó níbi tó o ti fẹ́ ní ṣùlọ́ta, ó ní àwọn tó gbà nǹkan dáná lọ́wọ́ yín. Ó tiẹ̀ pa àwọn àánú ẹ̀ gan lé. Ẹ ló sà, ẹ ti wọlé o.
Ẹ káàsán ma.
Ẹ ló mà, ẹ káàsán mà.
Ẹ kú ètò. Ẹ kú ètò mà.
Yes, ma.
Ṣẹ́rí, mo support madam tó sọ̀rọ̀ first yẹn.
Yes ma.
Mo support wọn wípé kó dúró, kíyàwó yẹn má try láti fún fẹ́ lọ síbẹ̀ no matter what. Then another one, tó bá jẹ́ wípé Muyideen ló ṣe divorce letter, Mo bẹ̀bẹ̀ in my own concern, bóyá kí Mr. Conde tó bá lè help her travel out of country. In my own o, because woman yẹn ò kì í ṣe èèyàn tó jẹ́ èèyàn àyà líle kan bákan bákan bí wọ́n ṣe From the beginning, kò lágbájá, yes, thank you.
Kò lágbájá.
So mo dẹ̀ mo support wọn from beginning. Nígbà tó máa lọ mú lábẹ́ bíjì, tó máa lọ mú meeting lábẹ́ bíjì, mo ti èmi náà dẹ̀ contribute. So in my own, àwọn ṣẹlẹ̀ àwọn àfáà yẹn òun ló pọ̀ nù wọn. Orí mi gan máa ń bí mi tí máa tẹ̀ ń wo gbogbo program wọn. Orí jáde alọ́, well, I don't even know, but my own opinion ni wípé bí ẹ tó kọ́ pè yẹn pé kò gbọdọ̀ lọ síbẹ̀, kò dẹ̀ gbọdọ̀ sọ pé òun fẹ́ divorce ẹ̀ fúnra rẹ̀, kí Muyideen fúnra rẹ̀ kó sọ pé òun fẹ́ divorce ẹ̀.
Ó dáa, kó dẹ̀ mú lẹ kó bẹ́ẹ̀ ni, kó mú ìwé kóòtù wá.
Bẹ́ẹ̀ ni, so kán dẹ̀ gbìyànjú tán rẹ tí ẹ̀yẹ̀ gan fúnra tẹ bá lè bá tẹ̀lé help woman yẹn no matter what, ẹ jọ̀ọ́.
Yes ma.
Is a very nice someone. Ẹ jọ̀ọ́. So kí ti tiẹ̀ má bàa gbé, kó mọ̀ pé yes, òun sì àṣìfò nǹkan gbà tó tiẹ̀ disappoint òun, torí mo mọ̀ pé òun gan fúnra rẹ̀ kò lè get rẹ̀.
Ah. Alẹ́ nìkan, obìnrin kan tiẹ̀ pè mí lamẹ́ríkà, iṣẹ́ Amẹ́ríkà náà ni. Ó ní tí Muyideen ò bá ti fẹ́ yàwó ẹ̀ mọ̀ pé ọmọ máa fẹ́. Mo ní à mọ́mí ẹ ní sùúrù, kí ló dé? Ìyàwó Muyideen ó ti ń ha yẹ̀ tẹ́lẹ̀ lábàdí.
Ìgbà tó ṣe program àti Rámọ́tà ní ọjọ́ wo, I'm trying to call, but ìgbà tó pé nọ́mbà mi ò rántí kọ sílẹ̀, àti pé ibi iṣẹ́ ni mo wà, UK mi wà, mi ò rántí kọ sílẹ̀, ibi iṣẹ́ ni mo wà, mi tí wàá lè call, but mo rò pé this time, but inú mi dùn lé ní pé mo join.
Ẹ ṣé mà.
Tó bá fi lè try, but tó bá help bá wà, they should try, they should help her. Òun gan fúnra rẹ̀ gan á wò pé yes, òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ti òun síbi oríire tó tún tó wọ́n ti expect lọ. So ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà. Hello, sister mi. Ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán mà.
Àwa náà fẹ́ dá sí ètò.
Ẹ káàbọ̀, ẹ bá wa dá sí o.
Ẹ wò ó, àánú ìyàwó Muyideen ló kàn ṣe mí jù.
Ah, ìfàánú ẹ ṣe mí o.
Ṣe rí Muyideen, kò mọ̀rọ̀ sọ, kò mọ̀ mọ́ ṣe ń pọ́nbìnrin lé. A kàn sọ̀rọ̀ jàbà. In fact, di 2 months tán fi marry gan, ojú gẹ̀ yẹn ti rí, ó ti rí 100. Ẹ wo bó ṣe ń address woman yẹn lórí social media.
Orí social media
tí gbogbo ayé máa wò. Tí gbogbo ayé máa wò bó ṣe ń address ẹ̀. Ọ̀rọ̀ àṣírí kan wà láàrin wa. Ọ̀rọ̀ tí ò yẹ kọkùnrin máa sọ sí obìnrin. In fact, kẹ́yìn ò gbúdọ̀ lọ bá o. Ó ti ẹ̀dá tí ò tí ì sọmọ láàrin wọn. Ọlọ́run á ṣe dáadáa fún kẹrin.
Àmín.
Kó wá ìrìn tiẹ̀, kó wọ́kọ̀ tiẹ̀ síwájú. Èmi dẹ̀ nígbàgbọ́ pé tí Muyideen bá divorce ẹ̀ lẹ́nu, àbí tán bá divorce ara wọn lé, ọ̀nà gẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní là.
Return Olú best. Amen.
Ọ̀nà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní là ni. Gbogbo nǹkan láyé ó ti ní Ọlọ́run ti kọ́ pé bí gẹ̀yìn ṣe máa rìnrìn àjò ẹ̀ kó tó débi ògo nìyẹn.
Wọ́n ti ní game plan ní ká má jẹ́ kí ìyàwó ẹ lọ o.
Kó rọra wá, kó mọ́kọ̀ ẹ̀ kúrò lára Muyideen. Muyideen ò kì í ṣọkùnrin tóbìnrin lè tó máa tó obìnrin máa da lẹ́lí ẹ̀. Ọkùnrin tí ò mọ́mọ́ ṣe ń sọ̀rọ̀ sóbìnrin. Ó máa sọ̀rọ̀ jàmbá, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ohun tó òun ló ń jẹ́ ká bọ́ àwọn Ìbàdàn. Ẹ rí i pé ọ̀yẹ́ yẹn, ìwà Ìbàdàn náà ló ń wù.
Oh my God.
Ẹ wo bó ṣọkùnrin nìyẹn, ọkùnrin ìyẹn gan wà rẹ̀ sẹ́, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ lójú, ṣé ìyẹn gan wà responsible? Ìyẹn kò sí ẹ̀yẹ́ kọ̀rọ̀ ẹ̀ gan ju Àgbàlá Gabriel, obìnrin tó ń gun orí ẹ̀, wo bó ṣe ń yẹ̀yẹ́ ẹ̀ káàkiri. Ọ̀rọ̀ ìyàwó mi ni mo mú wá. Ó sọ̀rọ̀ bí apọ̀dà. Ọ̀rọ̀ ìyàwó mi ni mo mú wá lọ́tẹ̀, ọ̀rọ̀ ìyàwó mi ni mo mú wá lọ́tẹ̀ yìí. Kí ìyàwó mi máa kó bọ̀ nílé. Àwọn ti gba èrúmù. Òun àti ọgbà olúkálùkù ṣe tiẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ni pé mo play kí nìyẹn tó sọ pé pé ìyàwó
Ó ti ta pàù fún Muyideen. Ó ta pàù. Gbogbo àwọn bá ń gbé kiri gan kó fi account ẹ̀ síta káwọ́ bóyá àwọn èèyàn máa donate owó fún ẹ. Àwọn tó ń gbé kiri kó fi account ẹ̀ síta káwọ́ bóyá àwọn èèyàn máa donate owó fún. Ẹ wọ, ẹ máa bẹ́tò lẹ.
Ẹ ṣe mà. Yeah. Hello, sir.
Hello ma, Yalaje.
Hello ma, ẹ ra ma.
Ẹ mà kú ètò ma o.
Ẹ ṣé ma, God bless you ma.
Hello ma.
Ẹ ti wọlé o, yes ma.
Ẹ kú ètò ma.
Yes ma, ẹ ṣé ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ Muyideen yẹn ni àti especially ìyàwó ẹ̀.
Ìyàwó Muyideen bí ẹni mo wó, àjọ ń ṣiṣẹ́ níbì kan náà níbi tó ti ń tajà ní Dùgbẹ̀.
Ẹ ṣe mà, ẹ jọ, ẹ ní ẹ ṣẹ̀ṣẹ̀ bá wa bẹ̀rẹ̀. Ìyàwó Muyideen, ẹ mọ̀ ìyàwó Muyideen dáadáa?
Nìbàdàn, ó ti ń tajà. Dáadáa bí ẹni mo Tẹ bá dé Dùgbẹ̀ ní Jíalẹ̀.
Ah, ẹ bá wa sọ̀rọ̀. Jíalẹ̀.
Ní Jíalẹ̀.
Mo mọ Jíalẹ̀.
Ní Dùgbẹ̀, ní opposite UBA.
Ní opposite UBA Bank, àbí?
Ní fẹ́ǹsì kòkó, ní Cocoa House, Cocoa House. Ẹ mọ̀ Cocoa House?
Ní mo mọ Cocoa House. Ṣé wọ́n ń ta ìwé? Wọ́n ń ta ìwé náà ń tà jù bẹ́ẹ̀.
Ṣé mọ̀ Cocoa House? Bẹ́ẹ̀, tí wọ́n ti ń ta ìwé yẹn, ibi tí wọ́n ti ń ta ìwé yẹn, ẹ lọ béèrè ẹ̀ ní gbogbo bẹ̀, kò sẹ́ni tí ò mọ̀. IBK ó dẹ̀ jẹ́ ẹ, ó yà mí lẹ́nu nígbà tí mo rí pẹ̀lú Muyideen ń pé à kí ló gbé dérú nǹkan báyìí. Nǹkan tí mo ṣe fẹ́ fi èsì ni pé àwọn tó ń sọ̀rọ̀ pé gold digger, ẹni tó ń fi ọwọ́ ṣiṣẹ́ owó tó yẹ pé owó gidi wà lọ́wọ́ ẹ̀, tó ní mọ́tò ara ẹ̀, òun ni ọmọbìnrin tẹ̀ ń wò yẹn, tó ní mọ́tò ara ẹ̀ tó fi ń tajà.
Irọ́ o. Kí ló ń tà?
Òun ni ọmọbìnrin tẹ̀ ń wò
Kí ló ń tà? Kí ló ń tà báyẹn?
Ó ń ta provision. Tẹ bá tó ta jí alẹ̀ nìyẹn, ẹ wọnú tó ta jí alẹ̀ yẹn tàbí kí a bá tó ti ń tàwé yẹn ní Cocoa House, kẹtọ pé IBK, kò sẹ́ni tí ò mọ̀.
Mo mọ̀.
Ó ń ta provision, ó ń ta sausage roll, tó ní mọ́tò tó fi ń kó ọjà wá síbẹ̀. Ẹ̀gbìn nǹkan tó ṣẹlẹ̀ ní last year ni wípé Oòduà Investment, wọ́n ní kọ́ lé, wọ́n lé wọn kúrò níbi tó ti ń tajà. Wọ́n lé wọn kúrò níbi tó ti ń tajà, ó wá lọ síbi NEPA ló ti lọ ń tajà. Nǹkan ti dẹ̀gbẹ́ fún un. Àti wípé tí wọ́n bá dẹ̀ tí ẹni tèmi mọ̀ dáadáa, nítorí pé ìṣòro ọkọ òun náà ló gbé dórí òkè. Muyideen òun ṣe ẹni tó jẹ́ pé ó ní. Hello ma.
Hello mà, mo ń gbọ́ yín.
Ẹni Muyideen òun ṣe ẹni tó wọ̀ tí tiẹ̀, ọkùnrin ní èmi inú kòkó, inú Oòduà Investment yẹn lèmi náà ti ń ṣiṣẹ́ láti jọ mọ́ra wa. Tẹ bá dé GLL lẹ́ni, tẹ bá lọ sí GLL lẹ́ni mà, kẹ bèrè pé IBK, kò sẹ́ni tí ò mọ̀ nínú gbogbo Dùgbẹ̀ yẹn. Fún àwọn tó ń sọ̀rọ̀ pé gold digger lọmọbìnrin yẹn, kì í ṣe gold digger o. Ẹni tó ṣiṣẹ́, tó ti nílẹ̀ ara ẹ̀, mo ti mọ̀ ọ́ sí ní top 10 years, ọdún 10 tí mo ti mọ̀ nínú Cocoa House ní Oòduà ní. Ẹ lè pe òun náà kẹ́ bèrè pé kí ló ń tà. Nǹkan ló dẹ̀gbẹ́ tó fi dèrò nǹkan bẹ́ẹ̀ yẹn mà, tó fi dèrò ṣọ́ọ̀ṣì. Kọ́ má jẹ́ èmi ò fi ọwọ́ sí pé torí pé nígbà táwa gan rí, àwa ń wò ó pé ah, very educated, kí ló ìwọ tó wà educated, kí ló mú ẹ dé ọ̀dọ̀ Muyideen yìí tó ń jẹ́ ẹ̀dùn ọkọ̀ fún àwa gan táwa mọ̀ rí? Ìdí nìyẹn tèmi fi pè sórí ètò pé àwọn tó ń sọ pé gold digger lọmọbìnrin yẹn mà, kì í ṣe gold digger. Ẹ lọ sí Dùgbẹ̀ ńbẹ̀ yẹn, kẹ lọ bèrè pé IBK la mọ̀ sí, IBK. Yes ma. Nǹkan tí mo ṣe fẹ́ dá sórí ètò yín nìyẹn mà.
Ẹ ṣé sá o, God bless. Ohun yín tiẹ̀ kọ́kọ́ jọ ohun obìnrin, mo ti ń ṣe màmá sí yín látẹ̀kọ́.
Gbìyànjú láti ọjọ́ yìí fún àwọn tó ọkùnrin ní mí, fún àwọn tó ń sọ ìsọkúsọ pé ọmọ ṣiṣẹ́ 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 ni ọmọbìnrin tẹ̀ rí yẹn.
Irú ìwà wo ló dẹ̀ ní? Ìwà wo lẹ mọ̀ mọ̀?
Kó lọ sí jíà. No, very nice sí wa, a máa ra nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀, ẹni tó bá ti ń tajà in publicly, ẹlòmíràn sọ pé ó ń gba ẹ mọ̀ àwọn ọkùnrin oníkálukú àwọn ọ̀rẹ́ sí ni wọ́n táwọn fi rò pé bóyá ó burú nìyẹn. Eléyìí àwa á lóun fẹ́ barajà eré mi tí ò ṣeré, tí ó yẹ pé kò ṣeré tó yẹ kéèyàn báyàn ṣe, ó láti wà street ibi tó ti ń tajà. Ìwà táwa rí pẹ̀lú ẹ̀ nìyẹn.
Ah, ẹ ṣé.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tí bá pè lójú oorun pé kó yá mi 20,000, kò mọ ìyàwó mi, kò mọ lé mi, á send ẹ̀ sí mi. Ní ọmọbìnrin tẹ rí yẹn, ẹ lè lọ ṣe findings yín ní GLN ní Dùgbẹ̀ ńbẹ̀ yẹn, kẹ lọ béèrè pé IBK. Ẹ má mẹ́rin kankan pé ẹjọ́ ṣẹ́mi tó ń jẹ́ IBK, tó ń pè lá IBK níbi tó ti ń ta ìwé yẹn mà.
Mo mọ bẹ̀ dáadáa, ojú ní gbogbo bẹ̀ yẹn fún mi, kì í ṣàmú olóko.
Ibi tó ti ń ta tó tà ṣẹ́rí tó ta GLN yẹn.
Tó ta yẹn níbi ilé epo yẹn, ṣàpè tó tà wà báyìí, opposite ẹ̀, other side ẹ̀ ní Cocoa Dome ẹ̀, Cocoa House, Cocoa Dome wà.
Inú tó ta yẹn gangan ló ń park mọ́tò ẹ̀ sí tó fi ń kó ọjà ẹ̀.
Kì í ṣe gold digger bí àwọn èèyàn sọ pé.
So ìyàwó Muyideen mọ̀ drive?
Kọ́ lọ síbẹ̀, kọ́ lọ bèrè.
Ó ti níbi kó tiẹ̀ ní ìmọ̀ pé mọ̀ drive, níbi kó máa ní mọ́tò rí.
Mummy, kò mọ̀ drive, kò mọ̀ drive. Ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn máa ń ba, ọ máa ń fi ń ba kó ọjà mọ́tò. Àwọn máa fi ba wá wá. Ó díẹ̀ díẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ń gbà yẹn ní gbogbo incident yìí ṣẹlẹ̀.
Ok, ó ti yé mi. Ah, Ọpẹ́yẹmí Comfort wọ́n ní I know, okay, I know her dear too. Ah, àwọn èèyàn tó mọ̀ ń sọ o.
Very very, èmi ti wà ní Cocoa House, mo ti wà ní Cocoa House yẹn more than 10 years. Ẹni tèmi dẹ̀ tí àjọ ìtì kèmí lè mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ pọ̀, torí pé àwọn èèyàn wọn máa kí n sẹ́ pé gold digger lórí ètò yìí pé tó wọn bá ń gbé tó àti mẹ́ni tó sọ̀rọ̀.
Ó ga o. Ẹ ṣé gan. Ó dà.
Tèmi sọ̀rọ̀ sórí ètò pé à kì í ṣe gold digger, ẹni tó fọwọ́ ṣiṣẹ́ owó, tó ti ní mọ́tò ara ẹ̀, tó nílé ara ẹ̀.
Ẹ ṣé gan sir.
Òwò ọ̀tí ẹ̀ fọ́. Ẹ ṣé mà.
Ah, ó ga o. God bless you. Ibi orí dání sí là á gbé. Hello. Hello.
Hello?
Hello sir, ẹ káàbọ̀ sir. Sir, ẹ káàbọ̀ sir.
Yeah. Yes, ma'am. You know better to
Ẹ bá wa dá sí inside life.
Yeah. Ṣé ni mà níbi tí ẹ wọn ẹ má bínú mà lórí ìyàwó Muyideen mo ti fẹ́ sọ̀rọ̀ mà. Ṣé rí, ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ kí ìyàwó Muyideen lọ bá Muyideen sọ pa. Ẹ jọ̀ọ́, torí tó lọ. Torí kò kí ń ṣe pé ó nífẹ̀ẹ́ ló ṣe ní kó wá. Game plan ni. Because from day one, ó ti sọ pé wò ó nídìí ìyàwó. From day one gbà tí Mr. Kenny pé ńgbà yẹn tí wọ́n jọ ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bó ṣe dá nǹkan náà, ó lè kọ́ fóun sílẹ̀ nà.
Ó ní kó fò sílẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ló tún bẹ̀ pé òde pé ìyàwó ẹ̀ máa pè é.
How come suddenly now wà kàn jáde from nowhere, wà wá sọ pé wọ́n bá ẹ kó wọ́n kúrò pé ìyàwó ẹ̀? Can you imagine? So ìyàwó ní family, kí ló dé táwọn àfa àjíkì ní òṣèlú fẹ́ bá family kó bẹ́ẹ̀ bá family kó máa bẹ́ẹ̀ gbé máa connect padà?
Very loyal lady really.
Ibo ní family, why not tó ṣe lọ bá family tó ṣe online ní family ìyàwó ẹ̀ wà ní? Ẹ mọ̀ jọ ṣé irú yẹn ó mọ́ ọpọlọ dání ṣá. Ok, ṣé wọ́n believe pé tí ìyàwó Muyideen bá wá síbẹ̀ yẹn, tí wọ́n á lè lo plan wọ̀ bóyá fẹ́ ta ibẹ̀ yẹn láti gba owó? Wọ́n mọ̀ pé kóòtù.
Ìyàwó ẹ mọ̀ pé ìyàwó ẹ̀ wà nulẹ̀ yẹn, wọ́n fẹ́ wá bọ́ ṣe máa mú ìyàwó yẹn jáde síta ni. Wọ́n fẹ́ tà mọ́lé ni.
Wọ́n fẹ́ gbéyàwó jáde, wọn fẹ́ tà mọ́, wọn fẹ́ pọ̀lọ́ gbé jáde ni. So wọ́n á fi wá ta nǹkan tí wọ́n fẹ́ tà láti wá gbé ìyàwó sí polówó. So ẹ jọ̀ọ́ mà, ẹ̀bẹ̀ tí bí nǹkan tí woman fi kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mà, kí ìyàwó má kọ́kọ́ ṣépò lòun kọ́ máa fi sílẹ̀ o, kí mú ìdí káwọn àfáà yẹn, Ọlọ́run jẹ́ káwọn àfáà yẹn tì. Àdúrà tèmi gan náà ń gbà nìyẹn. Ọlọ́run jẹ́ káwọn àfáà yẹn tì, kó náà wọn ò ṣe, kó lọ fíìlì, kó lọ sí court, kó náà wọn ò ṣe mọ́, kó jọ fira wọn sílẹ̀. Ṣe understand ma? So ọlọ́dẹ tó bẹ́ẹ̀, ọlọ́dẹ tó ràn yín lọ́wọ́ mà, àti Mr. Kẹ́hìndé, gẹ́gẹ́ bí kan tí àǹtí kan sọ lẹ́ẹ̀kan yẹn, kí wọ́n help woman yẹn because
Ó ga o.
Àánú mi gan ṣe woman yẹn. I swear to God, because wọ́n máa ń rò pé irú báwo ló ṣe fẹ́ máa feel.
Obìnrin, ah, obìnrin dẹ̀ ń jìyà o.
Wọ́n ti gbọ́ pé ẹ̀gbọ́n mi àbójà àbúrò mi, báwo ló ṣe fẹ́ máa feel? Because number one, ẹni tó fẹ́ kò ń ṣe tó respect ẹ̀, no matter ìwọ respect ìyàwó ẹ̀ bó ṣe jáde. Ṣé irú yẹn ṣe ṣe fún àwọn respect kan jáde, òun ti grace níta gbangba? Ṣé bóun ló fà á tí àwọn ẹlẹ́ni fi ń sọ̀rọ̀ kú sọ pé ìyàwó ẹ̀ gold digger ni?
Ní di white white.
Ẹnìkan pè wọlé sí lọ́sẹ̀, wọ́n á sọ bí ìyàwó ẹ̀ ṣe jẹ́ ẹni tó ń ṣe, tó ń fojú, tó ń ka owó, tó ń sọmọ bó ṣe rí. Ẹ mọ̀ pé mọ̀ ìgbà míì tí nǹkan bá wá fúnyàn ní rọrùn, èèyàn á kọ́kọ́ yẹn máa ní jọ̀yàn lójú, gẹ́gẹ́ bí mo ṣe rí nìyẹn. Kò ní jọ̀yàn lójú because ṣé ilé ó wá ní rọrùn?
Wàláì.
Ṣọ́ọ̀bù ó wá ní rọrùn.
Platter of gold ló fi rí gbogbo ẹ̀.
Làwa náà ń ṣe lámọ́ bó ṣe rí tó pa ẹ̀ṣẹ̀ ń bí Ọlọ́run ni. Láì ṣe ń láì ṣe ń máa dé láìpẹ́ nígbà mi, ẹ máa yọwọ́ ẹ̀ṣẹ̀ tira wa lórí ẹ má fọ block, ẹ má ṣe gbá, má ṣe àkókò bàbá ẹ̀sùn. Ìwọ ò mọ kòmí tó ń ta cement, kòmí tó ń ta bíríkì, tó ń ta block.
Kò mọye táwọn òṣìṣẹ́ ń gbà gan-an.
Ṣé tó understand? So ó ṣe believe pé ó believe pé life wọ́n wà so easy báyẹn. So àwọn àgbààyà Muslim lèmi tí mi bá ń sọ̀rọ̀ náà sọ yìí lórúkọ mi. Àwọn àgbààyà, àwọn àfáà tí wọn ò tó lé ló tó ẹ̀ṣẹ̀ tẹ àrìn àjò ẹ̀rú mọ̀, even though Tí ò bá sí bẹ́ẹ̀ mọ̀, ṣé bóun ní àfọ́ Àlùfùlání sọ kò ní láti dárúkọ Àgbàlá Gabriel mọ̀. Ok, fún àyẹ̀ Àgbàlá Gabriel ṣe nǹkan tí ò dáa fún ẹ gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ò sí bẹ́ẹ̀. Ó yà lẹ́tà fún mi kó ṣe nǹkan tí ò dáa fún ẹ, ọlọ́dẹ ti bẹ́ẹ̀ ṣe nìyẹn, o ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ṣé tó understand? Kó o ní láti mention ẹ̀wọ̀n tí kò bá ń ṣe pé ó ní nǹkan kan tí ẹ̀ jọ ń plan tí Ọlọ́run rẹ̀ ní fún yín ṣe lórí ẹ̀.
Àmín.
Ẹ bìlí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ọlọ́dẹ tó gbé ìránṣẹ́ rẹ̀, ó tó gbé dúró náà ni kò tó ṣubú náà. So game tẹ́ ẹ̀ ń play ní lápò Ọlọ́run ẹ̀ fún wọn ṣe. So ẹjọ́ máa lórí ìyàwó ẹ̀ náà, alágbá Ọlọ́run tí wọ́n bá ti jọ pínra wọn ìdíkàlùkù ti lọ ní ìlú ẹjọ́, ẹ bá wa ràn án lọ́wọ́ torí ẹ mọ àwọn tó ṣe máa rí ẹgbẹ́ àwọn tó tó àtàwọn tó tó tẹ̀sán àwọn bloggers òṣì yẹn lọ́sọ̀rọ̀ àwọn di journalist wọn. Ẹ mọ wò kan náà lánàá, ẹ kí n gbà ẹ̀mí ní àgbàlá bíbẹ̀ máa ń nà ẹ̀mí ló ní kíní kan kìnìún ẹ̀ náà máa imagine ìwọ tó kọ́ sọ wípé ìyàwó ẹ gbàtàgbà tó ti kó fẹ́ ìyàwó ẹ, Àgbàlá Gabriel kì í fọwọ́ kún ẹ, kò sí kan òun dá sí ẹ, ìkó tó bá wù ẹ ni wàá ṣe. Okay, how come suddenly a kò máa nà ẹ ni oníyàwó ẹ ló jẹ́ kó máa nà ẹ lẹ́tọ̀ tó wá ń sọ ní àná ẹ pé ọ̀rọ̀ wèrè tó tẹ̀ létí kí mo kíyàn bọ́mọ tí yó ọ̀gbẹ́ni kí ló bá Àgbàlá Gabriel ṣe nà ẹ́ òní ọjọ́ ẹ òsìn mọ́mí ẹ lọ sí bus stop ẹ, wọ́n kó 300,000 fún ẹ. Àgbàlá Gabriel sọ pé kí ló tó ṣe náà 300,000 tán, ó wá the next thing ọkàn náà ẹ̀yìn ẹ̀jẹ̀ sọmọ ọpọlọ dání ibùkún ọjọ́ ọmọ bíbí inú èèyàn kan sẹ̀ pé ìyá ẹ̀, ìyá tó bí ẹ ẹ̀dẹ̀ fẹ́ ṣe wedding lọ́la. Ṣé Àgbàlá Gabriel gan ráyè tó gbogbo lẹ́wù yẹn dé pé ògo ló fẹ́ máa ṣọ́ pé kí ni movement àmọ́ nínú ilé di òde níbo ló wà, kí ni kí ló kí lẹ́jọ́ dà papọ̀, irú àṣírí wo lọ́jọ́ wà láàrin ara tó kó fi mọ́ fẹ́ ọmọ nítorí ilé lẹ́bẹ̀ẹ́ tó sìn lọ tó wá fi ń lẹ̀ kó gbọdọ̀ sìn yàn lọ lórí pé ó fẹ́ bá ìlú kọjá náà. Bí nǹkan tẹ́ sọ náà, tí Àgbàlá Gabriel bá ní kí wọ́n charge sí defamation of character, ta ló fẹ́ bílẹ̀? Àwọn èèyàn náà máa sọ pé ọ̀rí ó ti mọ̀ pé fẹ́ báṣìírí òun ni, wọn ò ní rí nǹkan tó ń ṣe láì dáa yìí o. Àbí ọmọ àlè, àbí ẹni tó pẹ́ bá ti gun òkè, tó ti gun òkè, tó wá ń gbàdúrà pé òun náà jábọ́, ló máa support nǹkan tí Muyideen ṣe yẹn. Àbí àtẹ̀gẹ́yìn ìwọ tó bá wà nísàlẹ̀ tó ò tí ì gun òkè, tó dẹ̀ fẹ́ gun òkè, tó gbàdúrà pé òun náà fẹ́ gun òkè, tó dẹ̀ gbàdúrà pé òun fẹ́ gun òkè o, yes, òun tó wá support Muyideen wà náà ò lè gòkè because ẹnìkan fẹ́ já ẹ̀kọ́ bọ́lẹ̀, òun á support ẹnìkan fẹ́ já ẹ̀kọ́ bọ́lẹ̀. Ṣé o ti gbà ìbọn náà bá gbowó dẹ̀ ọmọ bó ṣe ká lókè easy láti gùn ní kí ló tó ṣe sí gùn ká lówó easy láti gbà ní kí ló àwọn afáyẹ náà mọ nǹkan tó wọ́n ṣe, wọ́n mọ̀ tó àbáta sọ pé kí Muyideen kó bá dá kó contribute owó fún Muyideen.
Àánú ìyàwó ẹ̀ ló ń ṣe mí. Ẹ ṣé gan.
Ṣé owó easy láti gbà báyẹn ni?
Ẹ ṣé gan sà.
Easy láti gbà ẹjọ́ sọ̀rọ̀ ẹjọ́ tó tọ́ lọ, ẹ kó ètò mà.
Ẹ ṣé gan ni. Ah, àánú ìyàwó Muyideen ló ń ṣe mí, Ọlọ́run. Hello, hello ma, ẹ káàsán, ẹ ti wọlé. Yes ma. Láti Àbújá, ẹ̀yin tàbújá, ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyàwó Muyideen, ó ní wípé àwọn ṣó ẹ̀ nígbà tí ó fẹ́ fẹ́ Muyideen yìí, mo ti mọ̀ wípé èèyàn kan tó wà responsible pé mo mọ̀ wípé ó ní respect, mo dẹ̀ mọ̀ wípé tí ò bá ní problem kan kò ní dé Àgbàlá Gabriel. So nígbà tí mo wá ń follow ẹ̀ up, mo wá rí i pé obìnrin yìí mà ní problem ọkọ mà ní. But ṣé mo àwa Nigerians, tí ó bá ti di pé èèyàn ní problem ọkọ gbà mí, tí ò bá farabalẹ̀ dáadáa, ó máa ń fẹ́ rí bẹ́ẹ̀ gbà mí.
Wàláì.
So òun ní nǹkan tí ó ṣẹlẹ̀.
Wàláì, ó ti bá rẹ̀ níbi tó bá rẹ̀ lónìí.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, hello ma, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ.
Ìyàwó Muyideen gan tó ti dàgbà tó báyẹn náà ni, how old is she? Ẹ jẹ́ ní tẹ́ bá mọ age ẹ̀.
She must I don't know her.
Ẹ mo fẹ́ káwọn tó wà lórí ẹ tó bá mọ age ẹ bá wa jẹ́ ká mọ age ẹ̀.
Mo rí i pé èèyàn kan tí ìṣọmọ kékeré ni.
Kò tí ì wọ́n 50.
Ó dẹ̀ lọ́wọ́ lára, kò ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí téèyàn bá wò ó dáadáa, kò ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí. So ní ẹtí tèmi, my take is that kí ìyàwó Muyideen, gẹ́gẹ́ bó ṣe sọ, ẹjọ́ tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa contact ẹ̀, kó má lọ bá Muyideen. Ọlọ́run máa ṣínà ayọ̀ fún, Ọlọ́run dẹ̀ máa pálẹ̀rìn ayọ̀ láìpẹ́.
Àmín Jésù, orúkọ Jésù.
That is my own take.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà. Hello.
Hello, Ìyálájé.
Mọ́mí Juliana, ṣé ẹ wà?
Tiwa.
Ẹ wò, àdúpẹ́ máa o, ẹ kú ètò.
Yes ma, God bless you. She's 35, 30. Ṣé ó ti dàgbà ní kí dàgbà náà? Yẹmí Jagunmólú, God bless you. Mo ń gbọ́rọ̀ yín mà.
Hello ma o.
Mo ń gbọ́rọ̀ yín mà.
Yes ma. Ẹ àwọn ń gbádùn ètò yín, à ń gbádùn ètò yín.
Ẹ ṣé mà.
Àwọn wa kò lẹ́yìn náà tó gbé sàgbà gbé ẹ ṣé gan. Nǹkan tèmi fẹ́ sọ ń bẹ̀ ni mà. Ok, ṣé àpè choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ Muyideen àtìyàwó ẹ̀. Ṣé mọ̀ pé èèyàn àti nílé ọkàn pé Christian mo fẹ́ fẹ́, Muslim mo fẹ́ fẹ́. Ṣé mọ̀ pé ìyàwó Muyideen ó rí nínú pé Christian ló ṣe fẹ́? Ṣé ní ìsìn ìgbà tó ti wá lọ di Muslim ń sìn báyìí mà? Ṣé tí ìyàwó Muyideen bá lọ bá Muyideen, ṣó máa di ẹlẹ́hàá ni àbó máa lọ kírun?
Ẹ kò obìnrin ò, àwọn èèyàn sọ pé obìnrin ò lẹ́sìn.
Àbó máa obìnrin ò nẹ́sìn, ọ̀tọ̀ ìjọ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Obìnrin ò nẹ́sìn.
Then a rí ẹlòmíì, ṣé ẹ̀gbọ́n àǹtí mi, a rí ẹlòmíì tó jẹ́ wípé ọkọ jẹ́ Muslim, ìyàwó jẹ́ Christian, wọ́n dẹ̀ jọ fẹ́ra, wọ́n dẹ̀ ti fẹ́ra wọn.
But àwọn àpá jígi ní arìngín ní wọjà yìí.
Mi wá lè sọ tàwọn yẹn o, mi lè sọ tàwọn arígi ní o.
Àwọn ilé yóò lè gbà, àwọn ilé yóò lè gbà. Àwọn sọ pé church Àgbàlá Gabriel ni kó máa lọ, pé church bòmí, àwọn ilé yóò ní gbà kó lọ church bòmí. Game tó ń play gangan nìyẹn. Wọ́n ti mọ̀ pé kò ní fẹ́ ṣe Muslim. Ṣóyè yín? Ọmọ nǹkan tó ń ṣe.
Wọ́n mọ̀ o, wọ́n ń gbá game ni o, game burúkú ló ń gbá o.
Wọ́n ń gbá game ni. Wọ́n mọ̀ pé girl yẹn ò lè ṣe Muslim. Òun ló ṣe mọ̀ọ́mọ̀ lọ sí pé kó máa bọ̀, kó pè kó máa bọ̀. Tó bá dẹ̀ wà, girl yẹn ní right láti sọ̀rọ̀ pé mò ń bẹ nínú Muslim. Tó bá pé o jẹ́ Muslim ni ẹ mò ń lè fẹ́. Tòótọ́ obìnrin ò nẹ́sìn, bọ̀ tó bá ti lè gbà kémi náà máa lọ church ibòmíì. N sọ pé dandan ọ̀dọ̀ Àgbàlá Gabriel o, but Christian ni mí, mo fẹ́ máa lọ church mi. Tó bá fẹ́ máa kírun, ẹ̀ máa kírun, kémi náà máa lọ church ibòmíì. Tó bá ti lè gbà, fine. Nítorí nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ó dẹ̀ fẹ́ mú girl yẹn mọ́ra. Girl yẹn, tẹ bá mọ̀ ọ́, tẹ ṣe lè pé gbogbo èèyàn tó bá ń pẹ́ sọ fún pọ́ máa ṣàtì recording ni. Tó bá dẹ̀ lọ náà, wọ́n máa ṣàtì recording ni, wọ́n máa tọ́ ọ̀bọ̀ lẹ́nu, wọ́n á record ẹ̀ kó ṣe bí ìyàwó náà sọ báyìí. Ẹ pé girl yẹn ṣàkíyèsí.
Ok, mo ti gbọ́.
Bí tó bá ti pé, tó bá ti lè sọ̀rọ̀, kó kàn ṣe máa ṣe "Yes sir, ẹ ṣe gan sir", kó má sọ̀rọ̀. Tó bá lọ́dọ̀ wọn gan, wọ́n máa ṣàtì recording ni. Wọ́n fẹ́ nǹkan tí girl yẹn máa fi sọ̀rọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.